Tó ẹ kú lé gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú. Àmọ́ ká tó máa fi orin ọpẹ́ kì í ṣe kíni, ká tó máa fi kí wa káàbọ̀. Ìyá gbogbo ọpẹ́, ògo àti ọlá sí ọba mi òkè lónìí tó jẹ́ kí ọjọ́ òní kó ṣe bẹ́ẹ̀, kó ṣe kíni, kó ti ojú èmi àti ìwọ fún ti tọ̀sẹ̀ yìí. Ẹ̀mọ́ wọn ni pé ohun mi ṣe bẹ́ẹ̀ ṣàgbọ́n jà wọ́n onídìí, ó sì ní bó ti jẹ́. Láti bí ọjọ́ 7 báyìí àti wà nínú àkànṣe àdúrà nínú ìjọba kó ti Jésù tí tó ṣe bẹ́ẹ̀ tó ń gbóná gidigidi nínú ìjọ náà. Òun ló fà á tẹ̀ fi bá wa bí ẹ ti bá wa lónìí. Tó orí ètò yín, ètò wa, ètò Ọwọ́ Agbára ìlàṣẹ bẹ́ẹ̀ làkànlù ní ọ̀rẹ́ tòní, eléyìí tí ìjọba tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀, èyí ò jọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù, tá a kalẹ̀ sí nàmbà 21 23 ládùúgbò Ìlúyẹmí, èyí ò ní Yábà, l'Ondo City tá a jọ wà yìí, Ondo State, Nàìjíríà. Lábẹ́ pé ẹni tá a pè tá a ránṣẹ́. Àmọ́ kí n tó máa fi ojú bàbá wòlíì hàn fún ti tòní, èmi a máa pé ẹni lóhùn mi kò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael ló kọ́ mi tí wọ́n yín pè ní Mike Wonder. Ẹ kú sí mi òní, ẹ sì kú àyè bẹ̀, ẹ kú kalẹ̀. Bàbá, mo kí n pé ẹ káwọ̀ sí ìgbóhùnsáfẹ́ ìwé tòní.
Olóòtú, ẹ mà ṣe.
Ah, ẹ ṣeun bàbá.
Ṣe.
Bàbá, ẹ ń bá rí lónìí láti mọ̀ pé òní àṣebí alágbára dáadáa, torí aṣọ tẹ́ ẹ̀ wò jẹ́ aṣọ àlà, aṣọ ẹ̀mí mímọ́ ni. Bàbá wòlíì, ẹ̀yin ẹ kí wa, kẹ́ ẹ ti gbàdúrà fún wa.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn tó ń wò mí káàkiri live and direct. Àdúrà mi ni pé lórúkọ Jésù, wọn bá tó kù kọ́dún yẹn ó parí, ẹ̀ ní parí ẹ̀ sínú ìdààmú, ẹ̀ ní parí ẹ̀ sínú ẹkún, ẹ̀ ní parí ẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀.
Àmín, àmín, Àmín. Ẹ ṣeun bàbá wòlíì.
Ẹ ṣé.
Ah, ẹ bàbá, gẹ́gẹ́ bí mo ti ṣáájú lẹ́ẹ̀kan pé à ń ṣe ìpàdé àdúrà kan lọ́wọ́ tó jẹ́ pé ọjọ́ 7 ní, bàbá wòlíì.
Bẹ́ẹ̀ni.
Ẹ á ti bẹ̀rẹ̀ báyìí, ó ti tó bí ọjọ́ 3 tá a ti bẹ̀rẹ̀ sẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá, àdúrà náà ṣe bẹ́ẹ̀, wọ́n ń gbóná gidigidi nínú ìjọ Takú ti Jésù, tó fi di pé à ń gbógun ti àkòrí kan. Bàbá, àkòrí mi ò ní tí ì bẹ́, àmọ́ ẹnu yín là á ti gbọ́. Bàbá wòlíì, ẹ tú wa lẹ̀, ẹ jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo ará lé ohun tí à ń ṣe lórí nínú ìpàdé àdúrà náà.
Olóòtú, Àdìtú ni ọ̀rọ̀ yìí jẹ́.
Bàbá. Bẹ́ẹ̀ ni bàbá wòlíì.
Ọ̀rọ̀ ọ̀hún náà ni ọ̀rọ̀ tó lágbára tí Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé. A ti wà nínú àdúrà rẹ̀ tó dẹ̀ gbóná girigiri.
Tó gbóná girigiri.
A pè ọ̀rọ̀ yìí ní ìgbèkùn Íjíbítì.
Ah, kábíyèsí.
Ìgbèkùn Íjíbítì.
Íjíbítì.
Ìgbèkùn rẹ̀.
Ẹ bàbá, ẹ dákun, kí ló mú ọ̀rọ̀ yìí wá àti pé bó lẹ ti gbà á gan?
Ìgbèkùn Íjíbítì, ohun tó bá wá, ó jẹ́ ohun tó lágbára lọ́pọ̀lọpọ̀. Olúwa ń fi nǹkan kan wé nǹkan kan nígbà tó fi ayé ènìyàn hàn mí bí àwọn ẹni bí wọ́n ṣe ń gbé ayé èèyàn wọnú ìdè.
Ń wo. Kábíyèsí.
Ẹni bá ti wà nínú ìgbèkùn Íjíbítì, ó ti wà ní páńpẹ́ ayé. Páńpẹ́ ayé ó ti mú onítọ̀hún.
Ó mú gẹ́lẹ́.
Ó ti mú. Àyàfi kó wá Jésù Olùgbàlà rí, àyàfi kó tọ̀ ọba àwọn ọba rí, àfi kó gbà á kí Ọlọ́run kó lè tètè yọ jáde kúrò nínú ọ̀fìn burúkú ló ń jẹ́ ìgbèkùn. Ìgbèkùn, bondage, Egyptian bondage. Tónà ẹni tó bá ti rápálá wọ bẹ̀, àfi Jésù Olùgbàlà Ló lè gbàlà.
Ń wo. Ó lè gbàlà. Kábíyèsí. Bàbá, níwòye tèmi sà, ẹ rí i pé nínú Bíbélì gan bàbá, ẹ rí i pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n lábẹ́ ìsìnrú Íjíbítì bàbá, ó tó bí ọdún mélòó kan tí wọ́n ti wà ní abẹ́ ìsìnrú Íjíbítì. Bàbá, ṣe ká sọ pé ẹ̀ṣẹ̀ wọn ló pọ̀ jù ní àbí àmọ́mọ́ dá wọn ní àbí Ọlọ́run wọn ṣe bẹ́ẹ̀, ó fi wọ́n fún ọ̀tá láti borí ayé wọn láti mú?
Olóòtú o.
Bàbá.
Àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Ọlọ́run ni, àwọn èèyàn Ọlọ́run ni, àwọn àrólé Jésù ni. Àwọn ni Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn fẹ́. Ọlọ́run yàn wọ́n fẹ́ ju gbogbo ẹ̀yà àti èdè lọ. Nítorí pé ìwà àwọn wọn jẹ́ ọmọ lẹ́yìn ojú, jẹ́ ọmọ lójú Jésù Kristi, wọ́n jẹ́ ọmọ Ọlọ́run ni wọ́n. Torí náà orílẹ̀-èdè tí a lè fara wé ní Ísírẹ́lì. Ṣùgbọ́n ní kété tó bá ti wọnú ẹ̀ṣẹ̀ lọ, Ọlọ́run á tún tú ọ̀tá lẹ̀ kó fìyà jẹ wọ́n. Torí náà ìgbèkùn Íjíbítì, ohun tí ènìyàn tó ṣàdédé bára ẹ̀, tí ò mọ bó ṣe ṣe, tí ò mọ ọ̀nà tó gbà débẹ̀, tí wàhálà ẹ̀kọ́ ṣàdédé dé, tí ò dẹ̀ mọ ọ̀nà àbáyọ, òun là ń pè ní ìgbèkùn Íjíbítì.
Tó gbà wọ́ bẹ̀. Ìgbèkùn Íjíbítì.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ sọ kí nìkan lẹ́ẹ̀kan pé bá a bá fẹ́ bọ́ ó nìkan tá a ṣe, bàbá, ọ̀nà ogun là á gbà Tààtọ̀ tààfù bọ́ lọ́wọ́ ogun Íjíbítì, bàbá?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ẹni bá fẹ́ bọ́, ọwọ́ ara rẹ̀ ni ó fi fà á.
O. Bàbá, lọ́nà wo sà?
Ọ̀nà àkọ́kọ́ ni pé tó o bá ní Jésù olùgbàlà ní Olúwa tó olùgbàlà, ò lè bọ́.
Ó lè
Ìkejì, tó o bá kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ìkẹta, tó o bá wá Ọlọ́run rí lójú lódodo, ìgbé ayé Olúwa kan wà lójú kan ni.
O. Lójú kan.
Bẹ́ẹ̀ni. Tó náà, ìgbèkùn yé pàkúté ayé ni. Ẹni tí pàkúté ayé bá dẹ̀ ti mú,
Ẹ o. A lè kó tó bọ́, bàbá.
A lè kó tó bọ́. A lè kó tó bọ́. Arábìnrin kan pè mí láti Nasarawa ní àárọ̀. Ohun tó ṣẹlẹ̀ sí, ìgbèkùn burúkú ló wà. Ó ti wà nílé ọkọ, ọkọ lówó ní gbogbo nǹkan, sáré gbé lọ sókè òkun, kó pè padà, kó lóyún, kó lóyún, kó lóyún. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún kẹjọ, ó ti wà nínú ìgbèkùn. Ó ti wọ páńpẹ́ ayé. Àyàfi kí Jésù Olùgbàlà kó tú sílẹ̀.
Bàbá, nínú ìgbèkùn tẹ́ tiẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, bàbá, ẹ dákun, ṣe ènìyàn ní màmá fara rẹ̀ sínú ìgbèkùn ní àbí gbóògùn ní àárín ìgbẹ̀yẹn ti jẹ́, bàbá wòlíì?
Olóòtú.
Bàbá.
Èèyàn á máa fúnra ara rẹ̀ sáré wọnú ìgbèkùn. Ẹni tó fi ìyàwó ẹ̀ sílẹ̀, tó fi olólùfẹ́ rẹ̀ sílẹ̀, tó lọ ń bá aláṣẹ́wó sùn, tó ń lọ síta, tó ń lọ wọlé wọlé ọmọ mi.
Ẹ o. Níta. Wọlé ọmọ mi.
Ẹ ọmọ mi wọlé, kò wá jà yéèrè rẹ̀.
Ẹ wá jẹ́ yéèrè rẹ̀.
Ó ti wọnú ìgbèkùn lọ. Ó ti fúnra ara rẹ̀ fi adùn ayé, ó ti ti ara rẹ̀ sínú ìgbèkùn. Ó ti wọnú páńpẹ́ ayé. Tí ó bá lọ kó àìsàn níbẹ̀, ta la sọ pé ó ti ń lọ?
Ẹ o. Àbí?
Olóòtú o.
Bàbá.
Fúnra ara rẹ̀ ló kó ara rẹ̀ sínú ọ̀ràn. Fúnra ara rẹ̀ ló òun ló bára rẹ̀ wá iṣẹ́ tí ò ní lè jẹ́. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń fa ẹsẹ̀ ara rẹ̀, ó máa ń sáré wọnú ìgbèkùn. Ìgbèkùn mìíràn wà tí àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n máa ń sọ èèyàn sí. Ìgbèkùn mìíràn wà tí iyè ríra tó máa ń sọ ènìyàn sí.
Ẹ o.
Ìgbèkùn mìíràn wà tí ojú kòkòrò tó máa ń sọ ènìyàn sí. Ìgbèkùn mìíràn wà tó jẹ́ pé àtẹnujẹ ló fi kó ara rẹ̀ sínú ìgbèkùn. Torí náà, ìwọ tó ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí, mi ìmọ̀rú ìgbèkùn tó ti tira ẹ̀ bọ̀, mi ìmọ̀rú ọ̀nà tó gbà wọbẹ̀, mi ìfẹ́ mọ ibi tó gbà wọbẹ̀ àti bó ṣe débẹ̀, ọdún wo ló ti wà níbẹ̀, ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ohun tá à ń sọ. Ṣùgbọ́n bó ṣe jáde, bí Ọlọ́run ó ṣe gbé ọ jáde, òun lè ṣẹ́ tí a fẹ́ ṣe. Wá gbọ́ o, aràn mi sí ọ o, láti kó o kúrò nínú ìdè, nínú páńpẹ́ tó wà, láti kó o kúrò nínú ìgbèkùn Íjíbítì èyí tí o kóra rẹ sí. Torí náà, iṣẹ́ tá a rán mi sí ẹnìyẹn, mi mọ̀ bóyá o gbàgbọ́. Tó bá ti gbàgbọ́, ìrọ̀rùn dé bá ọ.
Ohun gbogbo ní ṣíṣe, bàbá.
Ohun gbogbo ní ṣíṣe.
Bàbá wòlíì, ẹ kó tó di pé a lọ sókè lọ, bàbá, ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ́hùn, ẹ sọ̀rọ̀ nípa pé ẹ nípasẹ̀ wòlíì kan la fi mú ìkorò Jẹ́ríkò kúrò. Bàbá ní kàkàwé rẹ̀ síwájú sí ẹ rí i pé nígbà tí àwọn Ísírẹ́lì tí wọ́n fẹ́ bọ́ lábẹ́ ìṣirò Íjíbítì, wòlíì kan láti ṣe kíni a lò fún ayé wọn láti sọ pé ó yá, àsìkò tó, ẹgbẹ́ náà lẹ̀, ẹ máa lọ. Bàbá, ìbéèrè mi rèé: ǹjẹ́ bí èèyàn bá wà nínú ìwà mímọ́ tí yóò pàdé wòlíì rẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe kó bọ́ lọ́wọ́ ogun?
Olóòtú o.
Bàbá wòlíì.
Tí ènìyàn ò bá sí nínú ìwà mímọ́, tó dẹ̀ wà nínú ìgbèkùn tàbí wọ́n, a lè díẹ̀ kó tó bọ́ o.
Ẹ o.
A lè díẹ̀ kó tó bọ́.
Kó tó bọ́.
Ìrìn àjò tó nílò òun ni Jésù Kristi, aláṣepé ìgbàgbọ́ wa.
Aláṣepé ìgbàgbọ́ wa.
Òun ló lè gbà ọ́, òun ló lè tú ọ sílẹ̀, òun ló lè já ìdè, òun ló lè tú ìdè, òun ló lè fa ìdè ya. Mi mọ̀ bóyá ìwọ náà ti ṣe ẹsẹ̀ gbé. Jésù ni kò kọ́kọ́ wá rí. Nípasẹ̀ Jésù ni ìtúsílẹ̀ rẹ̀ dájú.
Ah, bàbá, ẹ ṣeun. Ẹ wò ó, ẹ ọ̀rọ̀ ìgbèkùn yìí, ọ̀rọ̀ tó ṣe pé àdìtúndà ni bàbá ní ká máa tu àní tó tán. Bàbá wo ni ọ̀rọ̀ yìí? Ẹ ká ti bẹ́ẹ̀ ká lókè lọ́hùn máa padà dé, á tẹnubọ ọ̀rọ̀ yìí bó ti tọ́ àti bó ti yẹ nípa ìgbèkùn Íjíbítì. Ẹ wò, ẹ má jẹ́ tẹ̀yìn, ẹ jẹ́ ká jọ wò ó tán, ká jọ gbọ́ ohun tí ó ń bẹ ní inú rẹ̀. Amójú ẹ̀rọ mi ó yá lókè lọ́hùn, ká lóhun tí ń bẹ ń bẹ, à ń padà bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Mú mi jáde kúrò ní Íjíbítì. Mú mi jáde kúrò ní Àjàlónì. Oko ẹrú ti sún mi ò bàbá, mú mi jáde. Mú mi jáde kúrò ní Íjíbítì. Ó lè kọrin pẹ̀lú mi. Mú mi jáde kúrò ní Àjàlónì. Aha. Oko ẹrú ti sún mi ò bàbá, mú mi jáde. Oko ẹrú ti sún mi ò bàbá, mú mi jáde. Bàbá, mú mi jáde.
Bàbá, mú mi jáde.
Amen. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, gbogbo àwọn olùgbọ́ mi, gbogbo àwọn tó ń wò mí káàkiri gbogbo àgbáyé, Olúwa gbàdúrà fún wa.
Àmín.
Ah, ah. Oko Íjíbítì tí a gbé ọ pamọ́ sí, Olúwa gbé ọ jáde.
Àmín.
Ẹ̀mẹ́mẹ́má kó gbé ọ jáde.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Gbọ́ olùgbọ́, arán mi sí ọ lónìí o láti bà gbogbo àjàgà Íjíbítì tá a dè ọ́ mọ́, láti bà gbogbo rẹ̀ jẹ́, láti fa gbogbo àjàgà Íjíbítì tí a dè mọ́ ọ lára, láti dáná sun. Arán mi sí ọ láti fà ọ́ kúrò nínú wàhálà tó wà, nínú làásìgbò tó wà, nínú fàákàjá gbogbo ohun tó bára rẹ lójijì. Arán mi sí ọ láti mú ọ jáde. Òun la fi rán mi jáde sí gbogbo ènìyàn, fi gbogbo ènìyàn tó ń gbọ́ mi. Ẹ wá, ẹ jẹ́ ká súnmọ́ ìdí àpótí ẹ̀rọ amóhùnmáwòrán yìí láti wo ohun tí Ọlọ́run rán mi sí ọ. Ohun tí a rán mi sí ọ ní ìgbèkùn Íjíbítì. Ìgbèkùn Íjíbítì. Màmá, bàbá, nínú ìgbèkùn tó wà yìí, Ọlọ́run ló ń fẹ́ fà ọ́ jáde. Ẹ jẹ́ wo Bíbélì wa nínú ìwé Genesis chapter 37. Genesis 37, ẹ jẹ́ wo verse 20. Ẹ jẹ́ sáré kà díẹ̀ díẹ̀ sísàlẹ̀. Yes.
Ó sì ṣe nígbà tí Joseph dé ọ̀dọ̀ àwọn arákùnrin rẹ̀, wọ́n bọ́ ẹ̀wù aṣọ Joseph.
Wọ́n bọ́ ẹ̀wù aṣọ Joseph. Yes.
Ẹ̀wù aláràbarà aṣọ tí ó wà lára rẹ̀. Wọ́n sì mú un, wọ́n sì gbé e sínú ihò kan.
Hey.
Ihò náà sì gbẹ.
Ihò náà gbẹ.
Kò sì ní omi.
Kò sómi níbẹ̀.
Wọ́n sì jókòó láti jẹun. Wọ́n sì gbé ojú wọn sókè. Sì wò ó.
Sì wò ó.
Sì kíyèsí, ọ̀wọ́ èrò ará Ismaili ti Gálílì bọ̀. Tí àwọn ti ìbákasíẹ́. Tí ó ru tùràrí àti ìkùnà àti òjìá. Wọ́n mú wọ́n sì ń lọ sí Íjíbítì. Júdásì wí fún arákùnrin rẹ̀ pé, èrè kí ni ó jẹ́ fún àwa?
Èrè ìdíwọ́ ló jẹ́ fún wa?
Bí àwa bá pa arákùnrin wa.
Tá a bá lè pa arákùnrin wa.
Tí a sì bo ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ wá, ẹ jẹ́ kí a tà á fún àwọn ará Ismaili.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ènìyàn tó ń gbọ́ mi wò mí, Bíbélì sọ̀rọ̀ tó lágbára tó lákàkì. Ó ní aráalé ẹni òun lọ̀tá ẹni. Ìgbèkùn Íjíbítì, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni a ti sọ sínú ìgbèkùn yìí nípasẹ̀ ìdílé tó ti jáde, nípasẹ̀ orúkọ tó ń jẹ́ nínú ìdílé, nípasẹ̀ ìgbésẹ̀ tó fi fẹ́ ìyàwó, nípasẹ̀ ibi tó ti lọ́kọ, nípasẹ̀ ogun tó ń jà ní gbogbo ìgbà. Wọ́n ti mọ̀ọ́mọ̀ rán sínú ìdè. Inú ìdè ló wà tí àìsàn fi dé bá. Inú ìdè ló wà tá a fi ń gbé káàkiri. Ìgbèkùn la pè é. Ìgbèkùn, ìgbèkùn kànga gbígbẹ, ihò tí ò lómi, òun la ń gbé ògo ọ̀pọ̀lọpọ̀ pamọ́ sí. Ẹgbẹ́ o, Ọlọ́run rán mi sí ọ o. Ìrìn àjò tí a rán mi sí ọ lónìí, mi mọ̀ bóyá o gbàgbọ́ nínú orúkọ Olúwa Jésù Olùgbàlà. Mi mọ̀ pé o gbàgbọ́ pé ẹrù wúwo ń bẹ ní èjìká rẹ. Ẹrù tí ayé gbèrú ọ, ó wà ní èjìká rẹ. Ẹrù tí ò ṣeé sọ, tí ìwọ gan ò lè sọ, díẹ̀ rẹ ò lè sọ, honey rẹ ò lè tọ́, ọkọ rẹ ò lè bá ọ sọ. Ìgbèkùn ló wà sà. Ìgbèkùn níṣẹ́ yẹn wà, òun ní gbogbo rẹ̀ fi dojúrú. Ìgbèkùn ní ìrìn àjò lọ sí òkè òkun yẹn wà, òun náà fi refuse rẹ ní fisa rẹ. Ìgbèkùn ló fi wà tí fibroid tó wà nínú ikùn rẹ. Fibroid, mo sọ nínú program láàárọ̀ wípé ẹni tó bá wà nínú ìdè fibroid, oríṣiríṣi òkúta la kó jọ sínú ayé ẹ̀. Ìka tóbi, àwọn kéékèèké, àwọn ìjòyè, àwọn ìjòyè wọ́n wà níbẹ̀. Ìgbèkùn ní sà. Ayé ti mọ̀ pé apẹ́kọ̀ tó bọ́. Màmá tó ń gbọ́ mi, Jésù Olùgbàlà òun ló rán mi sí ọ o, láti lè fà ọ́ kúrò nínú ìgbèkùn tá a yé sọ ọ́ sí, nínú òkùnkùn bírímù bírímù, nínú ọ̀nà tó o mọ̀, ìgbà tó wọ̀ ó mọ̀, ó mọ̀ bó ṣe dé, ó mọ̀ bó ṣe ṣẹlẹ̀. Ìgbèkùn ní páńpẹ́ ayé, òun ní páńpẹ́ òkùnkùn, Òun ni agbára tí ayé fi da ayé èèyàn láàmú, òun náà fi darí ògo rẹ kodò, òun náà fi da gbogbo ìrìn àjò rẹ rú, òun náà fi mú ọ aya tó yẹ kó máa tọ́jú rẹ, wọ́n lé lọ. Ìgbèkùn ní sà, wọ́n máa fẹ́ kán lè mú ọ ní ṣíkún. Ṣùgbọ́n bàbá tó ń gbọ́ mi, tó bá dàpọ̀, mo fẹ́ kó padà, padà sọ́dọ̀ ọlẹ́dàá rẹ, padà sọ́dọ̀ Ọlọ́run rẹ, kí ìgbèkùn yìí kó lè di ohun àfisẹ́yìn, kí Ọlọ́run Ísírẹ́lì kó bá ayé rẹ pàdé. Mò ń kà nínú ìwé Isaiah chapter 10, ìwé Isaiah chapter 10, ẹ já wo ẹsẹ̀ ńlá kan níbẹ̀, 27. Yes.
Yóò ti ṣe.
Yes.
Ní ọjọ́ náà.
Ní ọjọ́ náà.
Ni a ó gbé ẹrù wúwo kúrò ní èjìká rẹ.
Ẹrù tí ayé gbé lé èjìká rẹ, bàbá mi lòun ó gbé kúrò. Ẹrù àìsàn, ẹrù gbèsè, ẹrù àìrórun sùn, ẹrù àìríṣẹ́ṣe, ẹrù àìní ayafẹ́, ẹrù àìríbátiṣe, á gbé kúrò ní èjìká rẹ. Yes.
Àti àjàgà kúrò ní ọrùn rẹ.
Àjàgà tí òkùnkùn gbé sí ọrùn rẹ. Yes.
A ó sì bà àjàgà náà jẹ́.
Bàbá mi lòun á bà á jẹ́.
Nítorí ọ̀rá púpọ̀.
Ọlọ́run lòun á bà á jẹ́. Mi mọ̀ bóyá ìwọ náà ṣetán fún Ọlọ́run láti bà á jẹ́. Gbọ́, gbogbo ènìyàn tó ń wò mí, inú ìgbèkùn ní iṣẹ́ rẹ wà o. Ilé tó ti bẹ̀rẹ̀ tó ti lé ọdún 10, ilé tó ti bẹ̀rẹ̀ foundation rẹ̀ over 15 years, iṣẹ́ tó ti ń ṣe, iṣẹ́ yẹn ò mà lọ déédéé mọ́, ìgbèkùn níṣẹ́ yẹn wà. Arán mi sí ọ o, mo fẹ́ arán mi jáde láti gbọ́ gbàdúrà, láti fi Kristi Jésù hàn ẹ́, láti sọ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́, láti gbàdúrà fún ẹ, láti lu ọwọ́ Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run láti fi fà ọ́ kúrò nínú ìgbèkùn tó wà, nínú ìdààmú tó wà. Àìsàn burúkú yẹn, Ọlọ́run lòun á tú ọ sílẹ̀. Bàbá mi ní kí n sọ fún ọ pé tùjúká, má ronú mọ́, má bínú mọ́, má ronú mọ́. Ìgbèkùn tó wà, Ọlọ́run Ísírẹ́lì á fà ọ́ jáde.
Àmín.
Gbọ́, a ní àwọn ẹsẹ̀ àdúrà mélòó kan níbí lẹ́ni tí mo fẹ́ kó gbà pẹ̀lú mi, ṣùgbọ́n kó o tó gbà á, tẹ̀lé ọkàn rẹ bá sọ fún Ọlọ́run pé Jésù, fi agbára rẹ hàn mí lónìí.
Jésù, fi agbára rẹ hàn mí Jésù, fi ara rẹ hàn mí.
Jésù, fi ara rẹ hàn mí lónìí. Mo rí ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Mo rí ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà.
Mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà.
Máa wí tẹ̀lé mi ni, mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà.
Mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà.
Nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
Nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
Ó wá sáyé èṣù ẹ̀ṣẹ̀ Ó ránṣẹ́ sí mi láti lè gbà ọ́, láti kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀, láti kọ̀ wọ́n sílẹ̀ pátápátá.
Ó wá sáyé èṣù ẹ̀ṣẹ̀. Ó ránṣẹ́ sí mi láti lè gbà ọ́, láti kọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀, Láti kọ̀ wọ́n sílẹ̀ pátápátá.
Olúwa ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi. Pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ọ̀run àpáàdì.
Olúwa ṣàánú fún mi. Pa orúkọ mi rẹ́ Kúrò nínú ìwé ọ̀run àpáàdì.
Kọ orúkọ mi sínú ìwé ìyè.
Kọ orúkọ mi sínú ìwé ìyè.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Lẹ́yìn tó ti jẹ́wọ́ yẹn, èmi la rántí ọ láti jíjọ gbàdúrà pẹ̀lú rẹ̀. Eléyìí kò náà ní nǹkan kan. Àdúrà tá a jíjọ gbà, Ọlọ́run á lo ìmísí àdúrà yẹn láti fà ọ́ sókè. Lórúkọ Jésù, ìyanu á tẹ̀ ọ́ lọ́wọ́. Àwọn ẹ̀bẹ̀ àdúrà mélòó kan wà níbí tí mo fẹ́ kọjá gbàdúrà. Wá kálàmù rẹ tó fi kọ ìwé sílẹ̀. Mo fẹ́ kó o gba àwọn àdúrà yìí torí pé ayé a máa sọ èèyàn di ewúrẹ́, wọ́n a máa sọ ènìyàn mọ́lẹ̀ nínú òkùnkùn, ayé a máa sọ ògo di olófo, ayé a máa sọ ẹni tó bímọ dẹni tí ò bímọ, ayé a máa pani tògótògó, ayé a máa fi ìyà jẹni láì ní ìdí. Ṣùgbọ́n tó bá ti ní Kristi Jésù, ó ti di ẹni tí ayé ò lè fọwọ́ kàn, ó ti di ẹni tí òkùnkùn lè dojúkọ. Tí wọ́n bá dojúkọ, tí wọ́n bá dìde sí ọ ní ọ̀nà kan, wọ́n á sá ní ọ̀nà méje. Mi ì mọ̀ bóyá o lè jíjọ gbàdúrà yìí, já lè jíjọ gbàdúrà ẹsẹ̀. Mo fẹ́ kó tẹrí ọkàn rẹ bá wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ̀mí mímọ́ nígbà mẹ́ta. Olúwa o, níbo la de ìṣẹ̀dá mi mọ́? Níbo la de ìṣẹ̀dá mi mọ́? Níbikíbi tí a dé mọ́, Olúwa fàánú tú mi sílẹ̀. Ó yá, sọ́dàdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, Olúwa, níbo la de ìṣẹ̀dá mi mọ́? Olúwa fàánú tú mi sílẹ̀ lónìí. Olúwa fàánú tú mi sílẹ̀. Olúwa fàánú tú mi sílẹ̀.
Tú àwọn olùgbọ́ mi sílẹ̀. Olúwa tú wọn sílẹ̀.
Ní gbogbo ibi èyí tó ìṣẹ̀dá mi mọ́.
Àánú ńlá. Olúwa tú wọn sílẹ̀.
Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀.
Fàánú tú mi sílẹ̀. Máa sọ bẹ́ẹ̀, máa pariwo rẹ̀ lórí àkéte àìsàn yẹn, sọ pé Olúwa fàánú tú ẹ sílẹ̀.
Fàánú tú mi sílẹ̀. Fàánú tú mi sílẹ̀. Níbo la de ìṣẹ̀dá mi mọ́? Níbo la de ògo mi mọ́? Olúwa fàánú tú mi sílẹ̀.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ á gbàdúrà kejì. Mo fẹ́ kó múra dáadáa o, wàá múra lẹ́ẹ̀kejì torí pé láti lè já kúrò nínú ìgbèkùn Íjíbítì ó lè sà. Mo fẹ́ kó múra dáadáa. Ẹsẹ̀ ìkejì, àdúrà kejì, sọ pé gbogbo agbára.
Gbogbo agbára.
Wí bẹ́ẹ̀ dáadáa.
Gbogbo agbára.
Táyé fi ń ni mí lára.
Táyé fi ń ni mí lára.
Táyé fi ń dààmú ayé mi.
Táyé fi ń dààmú ayé mi.
Òpin dé bá agbára náà.
Òpin dé bá agbára náà.
Ní ipò tí a gbé mi pamọ́ sí.
Ní ipò tí a gbé mi pamọ́ sí.
Tí aláàánú ò fi rí mi.
Tí aláàánú ò fi rí mi.
Olúwa fàánú gbé mi jáde.
Olúwa fàánú gbé mi jáde.
Ó yá, sọ́dàdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ o. Gbogbo agbára tí ayé fi ń dààmú ayé mi.
Ẹ̀mí mímọ́. Tó fi dààmú ayé mi.
Lórúkọ Jésù, òpin dé bá
Ó yá, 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 yá. Ìwọ Náà gbàdúrà pé òpin dé bá, pé òpin dé bá.
Òpin dé bá agbára náà. Gbogbo ibi èyí tí ayé gbé mi pamọ́ sí, tí ayé aláàánú òfin ní rí mi, lórúkọ Jésù, ọ̀run gbé mi jáde.
Jésù Olúwa wa.
Olúwa gbé mi jáde. Àmín.
Sáré gbàdúrà ẹ̀kẹta, sọ pé níbi tá a mú ẹ̀yà ara mi lọ.
Níbi tí a mú ẹ̀yà ara mi lọ.
Sínú ìjọba òkùnkùn.
Sínú ìjọba òkùnkùn.
Láti fi ba ayé mi jẹ́.
Láti fi ba ayé mi jẹ́.
Bóyá fọ́tò mi la mú lọ.
Bóyá fọ́tò mi la mú lọ.
Bóyá aṣọ mi la mú lọ.
Bóyá aṣọ mi la mú lọ.
Bóyá àwòrán mi la mú lọ.
Bóyá àwòrán mi la mú Lọ sínú ikọ̀ àtìríjú Láti ba ayé mi jẹ́.
Lọ sínú ikọ̀ àtìríjú òkùnkùn. Láti ba ayé mi jẹ́. Olúwa tú wọn ká níbẹ̀.
Olúwa tú wọn ká níbẹ̀.
Agbára àjíǹde Jésù.
Agbára àjíǹde Olúwa tú wọn ká níbẹ̀.
Olúwa tú wọn ká níbẹ̀. Ó yá, sọ́dàdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Olúwa, gbogbo ibikíbi èyí tí ayé mú ẹ̀yà bóyá fọ́tò mi lọ ní àbí aṣọ mi Ọwọ́ agbára Ọlọ́run,
Tá a mú ẹ̀yà ara mi kọ̀ọ̀kan lọ. Ó yá, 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 ọwọ́ agbára rẹ̀ dà. Olúwa fi tú wọn ká. Olúwa tú wọn ká. Màmá, gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa.
Ní gbogbo ibi èyí tí ayé mú ẹ̀yà ara mi lọ láti lọ ṣiṣẹ́ tì mí, láti lọ gbógun tì mí, ọwọ́ Ọlọ́run o, Olúwa tú wọn ká lónìí.
Jésù Olúwa wa.
Olúwa tú wọn ká lónìí. Àmín.
Sọ pé gbogbo iṣẹ́ tí ayé fi ṣìgìdì ṣe.
Gbogbo iṣẹ́ tí ayé fi ṣìgìdì ṣe.
Láti dá ògo mi dúró.
Láti dá ògo mi dúró.
Ó sọ̀rọ̀ yìí dáadáa o.
Gbogbo iṣẹ́ tí ayé fi gìdì ṣe.
Sọ dáadáa o.
Láti dá ògo mi dúró. Olúwa.
Gbogbo iṣẹ́ tí a fi ṣìgìdì ṣe.
Gbogbo iṣẹ́ tí a fi ṣìgìdì ṣe.
Láti fi dá ògo ayé mi dúró.
Láti fi dá ògo ayé mi dúró.
Mi ò gbà.
Mi ò gbà.
Sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje.
Mi ò gbà.
Sọ bẹ́ẹ̀.
Mi ò gbà.
Mi ò gbà.
Mi ò gbà. Mi ò gbà. Mi ò gbà. Mi ò gbà. Mi ò gbà lórúkọ Jésù.
Jésù, ẹ tú mi sílẹ̀.
Ẹ tú mi sílẹ̀.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀.
Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Ó yá, máa sọ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀, máa sọ bẹ́ẹ̀.
Gbogbo iṣẹ́ tí a fi gìdì ṣe láti dá ògo mi dúró, mi ò gbà. Olúwa tú mi sílẹ̀.
Jésù Olúwa wa.
Ẹ̀mí tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Àmín.
Ẹyọ kan tó kù, mo fẹ́ kó gbàdúrà, wàá dìde fìyà. Sọ pé orí mi, ẹlẹ́dàá mi.
Orí mi, ẹlẹ́dàá mi.
Láti òní lọ.
Láti òní lọ.
Inú ìgbèkùn tí a sọ mí sí.
Nínú ìgbèkùn tí a sọ mí sí.
Sọ pé mo jáde níbẹ̀.
Mo jáde níbẹ̀.
Sọ bẹ́ẹ̀ ní 21 times.
Lórúkọ Jésù. Nínú ìgbèkùn tí a sọ mí sí, mo jáde níbẹ̀.
Sọ pé mo Sọ pé lórúkọ Jésù, mo jáde níbẹ̀.
Nínú lórúkọ Jésù, mo jáde níbẹ̀.
Mo jáde.
Lórúkọ Jésù, mo jáde níbẹ̀. Lórúkọ Jésù, mo jáde níbẹ̀.
Olúwa gbé mi jáde.
Olúwa gbé mi jáde.
Ó yá, gbé mi jáde kúrò nínú ibi tí a sọ mí sí, nínú kànga gbígbẹ, nínú kànga gbèsè, nínú ìgbèkùn àìsàn.
Lórúkọ Jésù, mo jáde Kúrò nínú ìgbèkùn èyí tí ayé gbé mi sí, ayé, èyí tí ayé sọ mí sí.
Sọ pé mo lórúkọ Jésù, mo jáde níbẹ̀.
Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde.
Ẹ̀mọ́ gbé mi jáde.
Lórúkọ Jésù, mo Lórúkọ Jésù, mo
Ẹ̀mọ́ gbé mi jáde. Ẹ̀mọ́ gbé mi jáde. Ẹ̀mọ́ gbé mi jáde. Jésù Olúwa wa.
Ẹ̀mí mímọ́ gbé mi jáde. Àmín.
Gbogbo olùgbọ́, mo nawọ́ sí ọ, ìgbèkùn kí ìgbèkùn, Olúwa ẹ̀mí mímọ́ tú ọ sílẹ̀.
Àmín.
Májẹ̀mú tó sọ ọ́ sójú kan, májẹ̀mú tó ní inú yẹn ò ní gbé ọmọ dúró, lórúkọ Jésù Olùgbàlà, ó yá, gbiná.
Àmín.
Ìgbèkùn tó wà níbẹ̀, lórúkọ Jésù, mo ní kó gbiná.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní ògo rẹ̀ ò ní kú jáde? Ẹ̀yin ó ti di agbára, ẹ̀yin ẹ̀mí òkùnkùn, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ẹ̀yìn tó ẹ̀yin ará ilé, ó kì í pé àmàkábọ̀ padà á rí i pé ọ̀rọ̀ tòní ó ti ṣe bẹ́ẹ̀, ó ti bùkún fún ayé wa bá a pa ní parọ́. Bàbá, ẹ ṣeun, mo kí yín pé ẹ kú wọn láti ẹ̀kan.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bàbá, ní ká máa tẹnu bọ̀rọ̀ ìgbèkùn yìí, bàbá, àní lọ ń bí lónìí.
Bẹ́ẹ̀ni.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, àní lọ. Àmọ́ bàbá, láti bẹ̀ ọ̀rọ̀ náà Káṣí bẹ́ẹ̀ káṣí fi gungun fún ti tòní. Ẹ̀yin bàbá, ìpàdé àdúrà ilé tí Olúwa gbé kalẹ̀ láti ọwọ́ yín tí a ṣe ní gbogbo ọjọ́ Wednesday tá a pe àkórí rẹ̀ ní ọwọ́ agbára rẹ̀. Bàbá, tọ̀sẹ̀ yìí bó ni ó ti lọ ṣé àdúrà gbogbo náà là á gbà ní àbí àyípadà tún gbà mí?
Olóòtú o.
Bàbá wòlíì.
Èsì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, inú ìwé Àìsáyà orí 15 ló wà.
Náà ló wà.
Àìsáyà orí 15.
Bẹ́ẹ̀ tí bàbá.
Ẹja wo ẹsẹ̀ ìkíní. Ó ní ọ̀rọ̀ ìmọ̀ ní ti Moabu, nítorí lé òru lè aṣọ Àìrí ti Moabu di ahoro.
Kábíyèsí o.
Òru la sọ di ahoro. Òru la bà ayé wọn jẹ́.
Apá bẹ̀rẹ̀.
Òru la bà iṣẹ́ jẹ́. Òru la sọ wọn dà láìlọ́mọ.
Asọ́dòfo.
Òru la gbé nǹkan sínú wọn. Òru la da nǹkan ayé wọn rú. Òru la dá ògo wọn dúró. Ó wá tẹ̀síwájú, a sì mú un dákẹ́, nítorí lé òru lè aṣọ Kírì ti Moabu di ahoro, a sì mú un dákẹ́. Gbọ́, olóòtú.
Bàbá.
Ìgbèkùn là ń pè é. Bí ògo bá ń lọ, tó bá ń lọ síwájú, tí ìgbèkùn bá dé, ògo yẹn á lọlẹ̀.
Síwájú. Ó tẹ̀lé. Á dúró.
Á dúró. A ti ń tẹ̀síwájú.
Nínú ìgbèkùn náà.
À ń tẹ̀síwájú. Mo fẹ́ kí gbogbo àwọn businessman, gbogbo àwọn business tycoon, ẹ pè nọ́mbà orí ẹ̀rọ yìí, ẹ bá mi sọ̀rọ̀. Ohun tó ń lọ yẹn kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí.
Ẹ wò. Bẹ́ẹ̀ ni sà.
Ó ní ẹ̀yin tó ń sáré dáradára, ó ní kí ló ha fa ìdádúró? Ó ní àyídáyidá kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ọ̀tá ló ṣe eléyìí, bàbá.
Ọ̀tá ló fà á. Torí náà, ìgbèkùn ni a fẹ́ gbàdúrà fún àwọn oníṣòwò, àwọn arìnrìn àjò, àwọn tó wà nílé ọkọ, àwọn tó yẹ kó ti rógolo tí wọ́n rógolo, àwọn tó wà nínú ògo lọ́wọ́lọ́wọ́, àwọn tó dẹ̀ ti jákulẹ̀.
Ó dáa. Ó dáa. Ó dáa.
Ìgbèkùn la pé.
Tọ́.
Aṣọ ènìyàn, aṣọ wọn di rédèrèdè, aṣọ ayé ẹni di rádaràda, aṣọ ẹni tó ní dẹni tí ò ní.
Ẹni tí ò ní.
Ìgbèkùn la pé. Wàá gbọ́, olóòtú.
Bàbá.
Olúwa sọ fún mi pé kí a mú èso mustadi.
Ó parí.
Èso mustadi, òun ló kéré jù ní gbogbo èso.
Ẹ o. Bẹ́ẹ̀ ni, bàbá.
Òun la fẹ́ fi gbàdúrà. Èso mustadi á wà lọ́wọ́ rẹ, wàá sọ fún Ọlọ́run, àdàbí tí kì í bá sọ Ọlọ́run ló dá, àdàbí tí ò bá sí ọ̀rọ̀ yìí nínú Bíbélì, àdàbí tí májẹ̀mú ò bá gbé, òun ló kéré jù ní gbogbo èso.
Ló dá. Bẹ́ẹ̀ ni, bàbá.
Nínú èso mustadi, nígbà tí a gbìn tán, Bíbélì sọ fún mi pé gbogbo ẹyẹ ojú ọ̀run, wọ́n wá ń jẹ níbẹ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀.
Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé àṣẹ ìsọdi púpọ̀ á gbé ìgbèkùn kúrò nínú ayé rẹ̀.
Àmín.
Ibi tá a fẹ́ dé dúró ní inú ìpàdé tó ń bọ̀ Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tó ń bọ̀ nínú ẹni yẹn. Ah, bàbá, bẹ́ẹ̀ tí bàbá kò mà ní rẹ̀ yín o.
Àmín.
Kò sì ní sùn yín.
Àmín.
Ẹ bàbá, iṣẹ́ tí a gbélé yín lọ́wọ́ jẹ́ iṣẹ́ tó lágbára, iṣẹ́ ìtúsílẹ̀ rẹ̀ ní bàbá, gẹ́gẹ́ bí a ti mọ̀. Ẹ torí ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe báyìí tí wọ́n ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ti wà ní ìlú òyìnbó tí wọ́n láǹfààní láti lè sínú pàdé àdúrà náà. Bàbá, bí wọ́n máa pè yín bí ọwọ́ òru àbí ọwọ́ àfẹ̀mọ́júmọ́ àbí ọwọ́ àjì pé bàbá, ẹ ti gbàdúrà fún wa lórí ọ̀rọ̀ ìgbèkùn, bàbá, bóun ní ṣe ẹ bá wọn ṣe ni àbí?
Olóòtú.
Bàbá wòlíì.
Iṣẹ́ káàkiri gbogbo ayé ni. Gbogbo ìgbà tẹ́ bá ti pe aago yẹn, èmi fúnra mi ni màá gbé.
Ní gbogbo àló ń lọ. Kì í ṣe pé pa ló gbé.
Rárá o.
Ó dáa.
Èmi fúnra mi ni màá gbé. Mo gbàdúrà pé ìyanu tí ó yẹ kó o ti gbà, ó ń dúró de ọba yìí.
Àmín. Tó ẹ̀yin ará ilé, ọ̀tọ̀ wa ti ṣe bẹ́ẹ̀ tí kò ń papọ̀ mọ́ra, ẹ má bínú. Ẹ ọjọ́ àánú tó ń bọ̀ yìí, ẹ ti gbọ́ ẹnu bàbá wòlíì pé a fi èso mustadi gbàdúrà nípàdé àdúrà náà. Ẹ má jẹ́ tàn yín, àdúrà ní ń gbà, agbára kọ́. Bẹ́ẹ̀ nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takuti Jésù tó wà ní nọ́mbà 21-23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè ẹni tá a pè ta ẹ̀ tá a ṣe lógo, ìyẹn bàbá wòlíì ohun ajínrere àgbáyé ni Prophet James Anyafẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá ọwọ́ agbára, bàbá JP, tí wọ́n jẹ́ founder ní ìjọ Takuti Jésù all over the world, worldwide. Bàbá, ọjọ́ wa ti ṣe bẹ̀ ọtí lọ, ẹ̀yin ẹ̀ka gbọ́ nímọ̀ràn kẹ́ studio fún wa ká máa fò ní ṣe lọ.
Olóòtú.
Bàbá wòlíì.
Mo gbàdúrà lórí gbogbo àwọn tó wò mí, lórí gbogbo àwọn ọ̀rẹ́ ètò yìí ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Àdúrà mi ni pé lórúkọ Jésù, Ọlọ́run á fún ẹ ní ìsinmi.
Àmín.
Ìsinmi tòní, lórúkọ Jésù, kò ní jẹ́ àṣemọ́ ẹ.
Àmín.
Ọlọ́run ìbùkún á máa gbé ọ sókè.
Àmín.
Ọwọ́ rẹ ò ní lọlẹ̀.
Àmín.
Ìgbèkùn kí ìgbèkùn kó gbiná sọnù nínú ìrìn àjò rẹ.
Àmín.
Ìgbèkùn ayé, mo ní kó gbiná sọnù.
Àmín.
Ìgbèkùn ẹlẹ́yẹ, mo ní kó gbiná sọnù.
Àmín.
Ìgbèkùn ẹni bí, mo ní kó gbiná sọnù.
Àmín.
Látòní lọ, á gbé ọ sókè.
Àmín.
Ìwọ náà kò dín ńlá.
Àmín.
Lọ ṣe rere.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nọ́mbà náà lè máa pè báyìí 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 torí bá ti kí ni àti ìyọ̀ǹda bàbá náà nu 08034738793, 08034738793. Tí ẹ pè wọ́n kò ní mọ̀ pé wòlíì ṣe bẹ́ẹ̀ ó ṣì wà. Ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ, àpàdé ń jẹ́ mẹ́jọ. Ológundé Michael ló kọ́ mi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kú kalẹ̀, ẹ kú àyè bẹ̀, ẹ sì kú ìsinmi òní.
Ló kọ́ mi, ló kọ́ bàbá, ló kọ́ mojú ẹ̀rọ mi, ló kọ́ kábíyèlì òun dágbére fún wa wípé ní ètò ìdíjọ́ 8 à á pàdé ayọ̀. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.